Wọ́n ti fọwọ́ òfin mú ọkùnrin yìí o, ìwà burúkú kan ló hù. Mẹ́sàn-án lára àwọn ọmọdé kan tí oníṣòwò kan báyìí ń lo òtẹ́ẹ̀lì rẹ̀ làwọn ọlọ́pàá àgbègbè Ọ̀ká nípínlẹ̀ Anambra gbà sílẹ̀ lọ́wọ́ oníṣòwò ọ̀hún, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti dá àwọn ọmọ náà padà sọ́dọ̀ àwọn òbí wọn. Bákan náà ni wọ́n sọ pé àwọn máa bá ọkùnrin ọ̀hún ṣẹjọ́ lórí ìwà láabi tó hù náà, èyí tí wọ́n sọ pé òfin ìpínlẹ̀ náà fajúro gidi sí. Aláròye gbọ́ pé ọjọ́ orí àwọn ọmọ ọ̀hún kò ju bí ọdún 13 sí 17 lọ, àti pé àwọn ìlú bíi Ebonyi, Enugu, Akwa Ibom àti ìpínlẹ̀ Rivers ni oníṣòwò ọ̀hún ti máa ń lọ kó àwọn ọmọ náà wá sọ́tẹ́ẹ̀lì rẹ̀ yìí, tí yóò sì kọ́kọ́ fún àwọn òbí àwọn ọmọ náà lówó díẹ̀ kan pẹ̀lú ìlérí pé òun máa bá àwọn ọmọ òun wáṣẹ́ gidi nílùú Ọ̀ká tóun kó wọn lọ, ṣùgbọ́n tó jẹ́ pé iṣẹ́ aṣẹ́wó ló máa ń fi wọ́n ṣe lọ́tẹ́ẹ̀lì rẹ̀ kó tó di pé ọwọ́ pálábá rẹ̀ ségi láìpẹ́ yìí. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, DSP Tochukwu Ikenga, fi síta lákòókò tó ń ṣàfihàn àwọn ọ̀daràn tọ́wọ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà tẹ̀ lórí onírúurú ìwà ọ̀daràn ló ti sọ pé gbàrà táwọn ti gbọ́ nípa iṣẹ́ burúkú tí oníṣòwò ọ̀hún fi àwọn ọmọdé náà ṣe làwọn ti lọ́ọ́ fọwọ́ òfin mú un lọ́tẹ́ẹ̀lì rẹ̀, táwọn sì ti kó gbogbo àwọn ọmọdé tó ń lò náà kúrò níbẹ̀ báyìí. Alūkkóró ní àwọn ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn ọmọ ọ̀hún, wọ́n sì ti jẹ́wọ́ fáwọn pé lóòótọ́ iṣẹ́ aṣẹ́wó ni oníṣòwò náà ń lo àwọn fún nínú òtẹ́ẹ̀lì rẹ̀ yìí. Síwájú sí i, Ikenga ní àwọn ti kó àwọn ọmọ náà fún ẹ̀ka àjọ iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ náà tó ń rí sọ̀rọ̀ àwọn ọmọdé àti obìnrin láti ṣètọ́jú àwọn ọmọ ọ̀hún dáadáa. Bẹ́ẹ̀ ló ní àwọn máa dá gbogbo àwọn ọmọ ọ̀hún padà fáwọn òbí wọn lẹ́yìn táwọn bá ti parí ìwádìí àwọn tán lórí ọ̀rọ̀ náà. Bákan náà ló tún sọ pé àwọn máa bá oníṣòwò náà ṣẹjọ́ gidi kó lè jìyà ẹ̀ṣẹ̀ ohun tó ṣe yìí. Ó wáá rọ àwọn òbí gbogbo pé kí wọ́n mọ ẹni tí wọ́n fẹ́ jọ̀wọ́ àwọn ọmọ wọn fún dáadáa kó tó di pé wọ́n ṣe bẹ́ẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.